Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Bẹ́ẹ̀ ni.
A sì wà nínú ọ̀rọ̀ báǹkì yìí o, bàbá, ẹ má bínú. Ẹ wá represent báǹkì ń bí nǹkan tá a máa béèrè lọ́wọ́ ọ̀rọ̀ ìfọ̀rọ̀wérọ̀ wa ó máa pọ̀, ṣùgbọ́n gbàtọ́ náà dẹ̀ ti bá yín gbé, tó bá ti bá wa gbé yín wá, làwa náà máa fi lo opportunity ẹ̀ láti kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ lára yín.
Má nìṣó.
Ẹ jọ, ṣé báǹkì ni à ń ṣe Nàìjíríà àbí nǹkan míì? Reason mo ṣe ń béèrè question ẹ̀ ni pé tó fi jẹ́ pé àwọn èèyàn wọn ní access sí banking all in the real sense pé overcrowding máa ń ṣẹlẹ̀. In fact, ẹlòmíì ní owó ní bank tó yẹ pé tó bá ronú pé òun fẹ́ lọ gba owó báyìí, inú mi ò rò pé inú ẹ̀ máa dùn tí ẹ̀rù ò bá ní bá pé kí lòun fẹ́ bá. Ó yàtọ̀ sígbà pé kẹ́kọ̀ọ́ yín wá fẹ́ change ẹ̀ o, àbẹ̀wá deposit wo normal banking. Tí èèyàn bá ronú pé òun fẹ́ lọ ṣe in person transaction, bí ogun ni àti wọlé, ẹ̀ tún wọnú bẹ̀, kò tún wá tó yẹn mọ́ pé nǹkan lẹ ṣe policy pé ok, ó ti níye tí wọ́n lè gbà across the counter. Ṣé gbogbo àwọn policy yẹn, ṣé ó ń help banking ní àbó ń bàjẹ́? Because nígbà tí ọmọ àwọn pé tóun bá lọ kó 100,000 sí bank, tóun bá débẹ̀, ó lè má fóun ju 50,000 lọ from the desk withdrawal. Àmọ́ pé wọ́n tà láti ṣe online banking àbí pé cashless, but ṣé ìnira yẹn ò pọ̀ jù? Ṣé àwọn tó tiẹ̀ ń ṣe policy makers banking ṣọ́ọ̀tì ẹ̀ get bí ara wọn ṣá? Torí people don't look forward to banking as it were. Ẹ jẹ́ kí n sáré fi kan kún kí ó má bàa fẹ̀ jù kó lọ síbi apá ẹ̀. Òun ni pé bíi kí èèyàn kan fawó èèyàn yọ, kó dẹ̀ wá dogun láti rí padà. Ẹ ti understand? Tí báńkì gbà mí, wọn ní bá wọn dá sí wọn ní fún wọn face. Ṣé báńkì là ń ṣe àbí struggle? Because bí mo ṣe ń wò ó, kò mi ò rò pé àwọn èèyàn wà happy láti irú stress tó ń lọ pẹ̀lú ẹ̀.
Ṣe ti rí bí ìlú àbíjọba bó ṣe fẹ́ kí a máa ṣe banking àti okòwò ní orílẹ̀-èdè wa ni pé kò yẹ kí gbogbo wa máa kọrí sí nínú báǹkì ká tó gbowó àbí ká tó fowó sí àbí ká tó ṣe nǹkan. But ọ̀pọ̀lọpọ̀ wa alágídí pọ̀ gan ní sódà. Mo ra, I bought this thing cash down, I bought it cash. Ibi tẹ́ ìwà lọ́wọ́ yẹn bọ́ ṣe ń ṣe, tó bá gbé cash dání, ó lè ní. So but àwa ń bí mentality wa ni pé fẹ́ kà á jẹ́ ẹ̀rùn máa tọ́ fi tọ́ka owó máa. So ìyẹn ni ìjọba fẹ́ discourage pé kóníkálukú látòrí app ẹ̀ transfer, ṣe owó rajà, lọ lo POS, lo QR code.
Gbogbo wa kọ́ la lọ school Sa o. And Rome was not built in a day.
Kò dìgbà tí èèyàn bá lọ school, kò dìgbà tí èèyàn bá lọ school kó tó lè ṣe transfer àbí kó kó Iṣẹ́ tí rí ẹ́, àwọn ìyálọ́jà, àwọn èèyàn ọmọ wọn wà lẹ́gbẹ̀ẹ́ wọn.
Àwọn ìyálọ́jà ń kọ́ doctor.
Ìyálọ́jà bímọ lóríire, ìyálọ́jà tọ́mọ gidi, ìyálọ́jà nínú ọjà, àwọn ní kinní náà pọ̀ ńbẹ̀. Àwọn ní
Wọ́n lè má fẹ́ kán mọ ẹ̀sà ọ̀rọ̀ owó ni. Èèyàn lè má fẹ́ kí neighbor ẹ̀ mọ bó ṣe ń lọ, ṣe pé owó personal séèyàn dó, wọ́n lè ní àwọn tó ń lè help wọn, but gbogbo nǹkan, gbogbo aṣọ kọ́là sá lórùn. Ṣe get nǹkan tí mò ń sọ?
So ṣẹ́rí torí ẹ̀ náà ni pé tí gbogbo wa bá sọ pé ìyálọ́jà ìyálọ́jà ni gbogbo wa, kò dí ọ̀lù ṣe máa kún náà nìyẹn. Kò sóògùn ẹ̀, capacity wà fún each environment tó pé hall yìí o, èèyàn 10 àbí teller yìí o, ní àárín ìṣẹ́jú 2 3, ó gbọ́dọ̀ dáyàn ẹ̀ẹ̀kan lóyàn. So gbàtí gbogbo wa sọ pé ìyálọ́jà ni wá, bàbálọ́jà ni wá, tá a kọ̀ láti gba bòmí láti ṣe business yìí, láti ṣokòwò yìí, gbogbo ẹ̀ náà nǹkan tó máa jẹ́ kí ibẹ̀ kún nìyẹn. So ọwọ́ wà ní kún wọn, ọwọ́ wa di pé àwọn kan náà tó ń ṣiṣẹ́ níbẹ̀ wọ́n ń dákúdájí ẹlẹ́ran adẹ̀lẹ́wọ̀n náà tí ó wà lórí káńtà àtàwọn tó máa tí ó bá dẹ̀ ti pọ̀ jù, ó máa di pé wọ́n máa ta òun síra wọn, máa bàyẹ̀ sí ní bó wọn pé kìnìkan kìnìkan. So kan tó fa àwọn ìyẹn nìyẹn. Tí ó bá gbà láti máa ṣe okòwò wa káàkiri lórí different platform channels, èrò máa dínkù.
Ẹ yàtọ̀ sí yẹn, ṣe báwọn èèyàn transfer owó tó yẹ pé kò ẹni tó transfer sígbà míì, ó lè ní technical glitch kó má drop, tó dẹ̀ pé the support services, customer service, most of the time wọ́n wà helpful. So that psychological safety pé kí àwọn èèyàn nígbàgbọ́ pé kọ́kàn wọn balẹ̀, wọn ò ní fọkàn balẹ̀ lórí àwọn kíní wọ̀nyí gbà mí. Kì í ṣe pọ́n gbìyànjú, but wọ́n ti try, ó ti jó wọn lọ́wọ́.
Ẹ ti rí, kò sí technology, bí technology ìmọ̀ ẹ̀rọ bá ti wà, kò sí bí ò ṣe kí n fail, especially tí ò sí infrastructure tó ṣe tó gbámúṣé dáadáa tó bá. So ó máa ṣẹlẹ̀, but tó bá ti ṣẹlẹ̀, Tí reversal bá ti wà, tọ́jú owó olówó ti tọ́ ìdáwó olówó padà fún, tí ò sí wàhálà, ọ̀yàn àtún nígbàgbọ́ pé òkè owó mi ó ti padà sí ọwọ́ mi, nǹkan nǹkan. Èyí tó máa ń bá kinní jẹ́ ni pé bẹ́ẹ̀ sọ pé wọ́n yọ owó, wọ́n yọ owó, ṣé báwo lọ ṣe yọ owó? Ṣé slang nìyẹn ni, àbí wọ́n transfer owó ni, àbí pé kinní no, àbí pé wọ́n jí owó lẹ̀ sọ, àbí bóyá àwọn boys gbọ́ pé wọ́n wà ẹ́ fù.
Ok, ṣe rí, ó máa ń ṣẹlẹ̀ ní ATM, for example, kí àwọn èèyàn kí wọ́n lọ kọ́ máa yọ owó ní àkáǹtì yàn, kí a third party, ẹni tí ò ń ṣe ẹni tó ní àkáǹtì yẹn, kó yọ owó, kí ẹni tó dẹ̀ l'account tó dẹ̀ jẹ́ scam ni, kí ẹni tó ní àkáǹtì dẹ̀ kó pariwo fún bank. Nígbà míì, lọ́pọ̀lọpọ̀ gbà, they are on it for months tí wọ́n ní rí resolve. Then ìmíì ni pé, ṣe mọ̀ bí kéèyàn fẹ́ transfer owó, èmi ti lẹ́ experience yẹn, kéèyàn fẹ́ transfer owó, bóyá ó hang ni o, bóyá ó hook ni o, kí ó jẹ́ pé, of course I have seen reversals too, I have to also confess that, but within the period tí issue yẹn máa fi resolve rẹ̀, it's usually a very anxious period tó jẹ́ pé ọkàn èèyàn ní balẹ̀ lé lórí. Ṣe ti understand? Mi ì fẹ́ lọ síbi pé bóyá wọ́n wọnú àkáǹtì wọn lọ tamper pẹ̀lú ẹ̀ o. I don't know how rampant that is. Right, so wọ́n fa owó yọ ní ATM, there things do happen.
Ṣẹlẹ̀ ọ̀hún wọ̀nyẹn, tẹ bá ti gba káàdì ATM ní, terms and conditions ti wà ńbẹ̀, and several times, ní gbogbo ìgbà, lóòrèkóòrè ni àwọn ilé ìfowópamọ́ yìí máa ń send, máa ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí gbogbo wa pé ẹ má sọ PIN yín fún ẹnikẹ́ni o. Táwọn aráalé wa, táwọn òṣìṣẹ́ wa gan bá pè yín tó wọ́n pé ọ̀dọ̀ wa la ti ń pè, ẹ má dá lóhùn pé PIN yín rèé. Ẹ dẹ̀ má fún ẹnikẹ́ni ní PIN yín. Ọ̀pọ̀lọpọ̀
Láti lọ bá yín yọ owó.
Ló máa ń fọyàn pé bá mi yọ owó, wọn ò dẹ̀ ní change PIN yẹn. Ibi tí wàhálà ti máa ń wà nìyẹn. Tó bá rí wọn á ti ṣọ́ wọn ṣọ́, even wọn ní fún factory gan, tó bá ti gba salary, wọ́n máa dá ATM jọ fún ẹnìkan tó fẹ́ lọ sí báǹkì, bá mi gbà fún wọn.
People do that.
Yes, àwọn ṣe. So ìyẹn máa bá wọn gbà, tó bá dẹ̀ bá wọn dá padà, àbí ó dẹ̀ díjọ́ kejì kọ́ lọ pààrọ̀ ẹ̀, wọ́n ní pààrọ̀ ẹ̀. Ìyá dẹ̀ tún ṣọ́ wọn ṣọ́ wọn bí àpò tó fi sí, á lọ mu, á tún lọ tún yọ.
Well, okay.
CCTV camera ló máa ń tú wọn fún pé bẹ́ẹ̀ ni.
Review.
Ó ti yé yín, many many like that.
Ẹ ṣe, doctor. Ẹ kí tó kúrò ní banking aspect, gbàtà máa pè é sórí ètò yìí, àsọpọ̀ ọ̀rọ̀ bank lẹ́fẹ̀ẹ́ wá sọ, a kàn ní pé kẹ́ wá là wá lọ́yẹ̀ kí ẹ tún ká tún lè kẹ́kọ̀ọ́ lára yín ni, but nítorí pé báǹkì yẹn lẹ́pẹ́ sí.
Bẹ́ẹ̀ ti sọ mí di CBN governor báyìí.
I'm sorry pé a gbé yín sí orí hot seat, and I know that most of the policies ẹ̀yin kọ́ lẹ ṣe, ẹ̀yin náà nǹkan tó bá ní kẹ́ ẹ ṣe tí policy bí ṣe, but because you are an investment banker, ti jẹyọ nínú domain yín, nínú iṣẹ́ tẹ̀ ń ṣe, lání ká wò ó pé bóyá ẹ tún lè help àwọn aráàlú láti lè mọ̀.
Bẹ́ẹ̀ni.
Kí n tó kúrò ńbẹ̀ mọ̀, question yìí náà kò ń ṣe tiyín náà because you are not a policy maker, but torí ẹ wà ní industry yẹn, ah, I don't know, you don't have to answer, but tí o bá, if it's not, you are not comfortable answering it, Sherry, you don't have to. I know it's not right inter professionally to say that in an interview, but ọ̀nà tẹ́ bá fi lè gbà láti lè fi bá wa wò ó safely, because you are still a practicing investment banker and you are with a corporate banking organization, a corporate organization. Mi gbọ́dọ̀ má béèrè sir, ṣe rí POS, sir? Doctor, are you with me? POS. POS, ṣó ti wá di substitute fún mainstream banking ni? Because it's supposed to be an add-on tó máa help láti tún spread the reach of banking services to people for easy withdrawals tí inú bank ò ní máa kún, but àti wá bá débi pé kíní yẹn ti wá gbó, ó ti wọ́n ti yàmọ̀ Nigerian, I'm sorry, ẹnìkan ní káyé sọ pé typical Nigerian, èmi náà I almost said Nigerian factor, mo dẹ̀ ti dọ́gbọ́n sọ náà nìyẹn because it's derogatory pé and we are talking down our country pé. Let me take that back. Nǹkan tó mú kí àwọn èèyàn wa kí ó má kọ́ má lè rí owó tí wọ́n rí gbà bank wa, orí kíní náà ti máa lọ rí gbà orí POS tí ò dẹ̀ ń ṣọ̀fẹ́, tó jẹ́ pé wọ́n máa charge wọn, tó dẹ̀ jẹ́ pé tẹ́ bá wò recently ní study kan sọ pé púpọ̀ náà àwọn tó ń ràn POS yẹn, they are proxies, ìṣe ni wọ́n jẹ́ aṣojú àbí àwọn tó ń fiṣẹ́ rán Tó jẹ́ pé àwọn tó ń níṣẹ́ nínú bank, bóyá staff, bóyá ọ̀gá bank, bóyá ọmọọṣẹ́ bank, bóyá ẹnìkan tó ṣàwà tó ní connection pẹ̀lú bank ni wọ́n dá. Àwọn aládàáni wà o, wọ́n dẹ̀ l'association o, ṣùgbọ́n wọ́n ní tó bá wo pó lọ́wọ́ àwọn tó jẹ́ tó ní ṣe pẹ̀lú bank, àwọn bankers, ó ní ọwọ́ wọn nínú, tó dẹ̀ jẹ́ pé ó ti di profit making something fún wọn nígboro, tí owó yẹn ò fi wá sí ní banking sector. Mi mọ̀ bóyá ẹ ní àkíyèsí yẹn, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí? Àti pé èyí tó tún farajọ́ òun ni àní rí owó tuntun ní bank or owó tó normal, ẹ dẹ̀ máa rí chacha owó ní bus stop. Ẹ dẹ̀ ti sọ pé mo fi ń ṣe CBN doctor, governor, ó tọ́ ni o. Nǹkan tí mo béèrè, I know it's for policy makers, but kí ló dé tá à ń rí irú nǹkan bẹ́ẹ̀? Ṣe náà ìdí àwa tó ṣe ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ẹni tó ti rínú tó ríta? Because ẹni tí ò ṣàṣìṣe bank kò ṣáà lè lọ sínú bank kó lọ kówó tuntun, kó máa lọ kó fáwọn tó fẹ́ tàn street. A dẹ̀ ti ń sọ̀rọ̀ yìí kì í ṣe ọdún 5, 10, 15. Kí lẹ rí sí yẹn, sà?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé
Sorry, ṣé nǹkan tẹ̀lé dáhùn ni?
Ẹ tí bá lè dáhùn bẹ́ẹ̀, máa sọ.
Ọ̀dà.
So nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn àsọdùn àwọn èèyàn wa pọ̀. Bẹ́ẹ̀ ni ohun tó dẹ̀ dé ló ní kọ́ wá wò ó. Tí kò bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn èèyàn ní máa sọ pé èèyàn mélòó ló wà ní báǹkì tó ní POS. You can't rule it out pé àwọn kan lè fi ṣe side hustle, but not pé average person, everybody, every banker across Nigeria, àwọn náà lọ dá POS kìíní. Kò wàhálà bẹ̀ lásán, èèlò ni wọ́n fẹ́ rí lójúmọ́ lórí ẹ̀? Ó ti yé yín. So but
But owó yẹn ń wọlé sáwọn POS lọ́wọ́ tí wọ́n bá ní tí náà bá ní awo kò lè gòkè odò.
ẹ ẹ jẹ́ Ẹ jẹ́ n sọ fún yín bó ṣe ń lọ.
All right, sir.
Nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ilé epo ẹ bí ọ̀rẹ́ ti gbọ́ pọ̀ lọ ká lè epo mọ́lẹ̀ ọjà àwọn lólè.
Ó ṣe díẹ̀ o.
Ẹ̀hẹ́n. Ọ̀dọ̀ wọn lílé epo ẹ tó ń olówó olókòwò lọ ti lọ ń gbowó. Àwọn onílé epo àbọ̀wọ̀n olókòwò míì, àwọn náà ní POS, àbọ̀wọ̀n náà ẹbí, àbúrò, ọ̀rẹ́, ará àdúgbò wọn ló máa fún wọn lówó sẹ́tọ̀ ṣẹ́tírí. Wọ́n fi save energy àti time tó máa waste láti lọ tò àbí láti lọ gba cashier tó máa kówó lọ báǹkì.
Láti kówó yẹn lọ sí bank.
Ṣẹ́rí ilé epo tó bá fẹ́ kówó lọ báǹkì, ó máa gba ọlọ́pàá, ó máa gba specimen, ó máa ṣe gbá. Wọ́n ti save yẹn. Ẹ́dìkì pé ọ àtakùn àbọ̀ fẹ́ lọ ọ wọ́n ti ń kó fún wọn. Àwọn ìyá tó ń àwọn tó ń àwọn olókòwò tó ń tajà ojúmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ti kó fún àwọn tó fẹ́ wá gbà. Àwọn míì ọ̀fẹ́ lọ́ máa fún wọn, míì àfi kankan lé. So ìyẹn ló àwọn èèyàn náà wọ́n tún dára wọn láàmú láti lọ sí bank, which is kò ń jẹ́ pé nǹkan tó dáa ló ń ṣe náà, but tẹmọ̀ Nàìjíríà ó ẹ̀ lè kára mọ́ korodo, you understand? So and nígbà ó ṣe mí tó fẹ́ pààrọ̀ owó yẹn ni kíní ẹ̀ fi wá wà ló fi pọ̀ rẹpẹtẹ.
Wọ́. Ìwọ́.
So ọ̀yẹ́ dẹ̀ ti kẹ́ tó lè ká Nàìjíríà mọ́ korodo, ó máa pẹ́. Ó bá dẹ̀ ẹ̀ dẹ̀ lè kò easy láti frustrate a typical Nigeria. Ó ti yé yín?
Ẹ máa
Ẹ̀hẹ́n.
Yes, sir.
So ọ máa ronú ọ̀nà àbáyọ jáde nínú ìṣòro tó bá wà níwájú wọn.
Finish your thought. Ó dáa, tí ọ̀nà àbáyọ yẹn bá wá jẹ́ pé à ń fi owó wa ra owó wa, ṣé mọ̀? Because nǹkan tó fẹ́ já sí nìyẹn. Kí làkíyèsí yín nípa yẹn?
Ìjọba lòdì sí i, àwọn amòfin gbogbo Wọ́n ti ṣe sí i.
Wọ́n lòdì sí wọn ṣe kọ́kọ́ sí i.
Ẹ lè rí nísìnyí, kò sí ATM tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní bówó.
For real?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ah, wọ́n ti jágba sí ọ̀pọ̀lọpọ̀ nídìí.
How long ago was this?
Ah, ẹ lè pẹ̀lú mi, it's over a month now.
No, I trust you, I trust you. So it's recent, it's recent lẹ́ ń sọ.
Ó ti yé. So wọ́n ti jẹ́gba sọ́pọ̀lọpọ̀ ilé ìpamọ́ nídìí.
Ẹ má bínú, mi ò doubt yín, sir. Ìwọ̀n mo kàn, it's a recent development lẹ́ ń sọ, àbí?
So àwọn kan jẹ fine 150 million, bíi mẹ́ta mẹ́rin kan, wọ́n jẹ fine, wọ́n jẹ fine. Àṣà lílé Àṣà ilé ìfowópamọ́ tẹ máa dé tẹ́ ẹ̀ ní bówó ní ATM.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni, àbí? Doctor,
Ó ṣọ̀wọ́n.
Mo ṣe ń béèrè pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni gbogbo yẹn ṣẹlẹ̀, bí oṣù mélòó kan sígbà tá a wà yìí, kì í ṣe gbà. Ìyẹn ni mo fẹ́ fàyọ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
All right, sir.
Ó jinlẹ̀